Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àjùjẹ tí ń wò wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ apology tí Baba Nasiri ṣe lórí ọ̀rọ̀ tí wọ́n sọ nípa Olúalọ́ àti Tọ́pẹ́ Àlàbí àti Baba Confam àti gbogbo àwọn àgbààgbà CAC tí wọ́n ti fohùn ránṣẹ́ sí, wọ́n ní àwọn tún jáde lẹ́ẹ̀kan sí láti wá tender another apology, pé apology táwọn ṣe lálákọ̀ọ́kọ́ lẹ́lẹ́kejì yẹn ààrẹ náà ni, but àwọn tún wá reconfirm lẹ́ẹ̀kan sí pé àwọn sorry gan. Tẹ́ bá ṣì wọ́n gbọ́ àbí wọ́n ṣì í gbọ́, wọ́n ní kò ń ṣe pé ìran leléyìí o, àwọn yọjú sí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni, àwọn dẹ̀ láti clarify àárín yẹn. Ẹ jọ̀ọ́, jẹ́ ká gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yìí lẹ́nu Baba Nasiri.
Begging you, this is my life apology. Tó bá jẹ́ òun Olúwa lolúwa rán mi pé lọ sọ, máa dúró tì. Kò sí àwọn kan tẹ̀ sọ pé àwọn lọ́ọ̀yà kan náà fẹ́ dìde. Tó bá jẹ́ ẹ̀rù ni, mi ò ní ìdí kí lọ́ọ̀yà ò dìde, kì í sóhun Olúwa. Mo dá sọ̀rọ̀ ọlọ́rọ̀ ni. Àwọn kan ní wọ́n á gbowó sílẹ̀, owó tán fẹ́ gbé sílẹ̀ fún mi láti jà láti ṣe kan, kí wọ́n lọ fún àwọn aláìní, kí wọ́n fún ìjọ míì, kí wọ́n fẹ́ lòmíì, ká má fún mi. And ohunkóhun tí a bá ti ṣe láyé láti jẹ́ kí àlàáfíà ó jọba, Ọlọ́run tẹ́wọ́ sí, torí pé Bíbélì wípé ká wá àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Ìdí tí mo tó fi ń bẹ gbogbo ẹ apology mi kẹyìn fún gbogbo ẹ̀yin àyànfẹ́ tí ẹ rí i pé à mo dẹ̀ sọ̀rọ̀ o, mo dẹ̀ tún yí padà, ẹ má bínú torí Ọlọ́run. Mo ní ìdí ẹ̀ torí kì í ṣe láìní tọ́lọ́run fi mí sí nìyẹn. Ẹ má sì gbàgbé ní ọdún kejì wípé mo rí ìran tí mo sọ fún gbogbo ayé pé mo rí àwa ìránṣẹ́ Ọlọ́run nínú họ́ọ̀lù ńlá tó lẹ́wà tí òjò dẹ̀ pa wá. Èmi náà dẹ̀ wà ń bẹ́ẹ̀ tí mo wà ń bẹ̀. Mo wá béèrè pé Olúwa, ó wà lórí media, kí ni ìdí òjò tó ń pa wá nínú họ́ọ̀lù tó lẹ́wà yìí, àwa ìránṣẹ́ Ọlọ́run ní Nàìjíríà? Olúwa sọ pé a ní pẹ́ máa ṣẹ̀sín o. Ẹ̀sìn yẹn kẹ̀, mo wá tún bèè Olúwa, èmi náà wà nínú. Olúwa sọ pé wọn náà yóò pẹ̀lú o. Ẹ kà wá lọ gbàdúrà fún mi, ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ Ọlọ́run tó tọ́. Mo dẹ̀ sọ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, ní December ọdún òun ja ogun orí. Olúwa wípé ogun orí afẹ́fẹ́ lógun mi lọ́dún yìí. So tó bá jẹ́ lóòótọ́ lẹ fẹ́ràn mi, tẹ́ ẹ fẹ́ràn mi tòótọ́ kárí ayé, ẹ lọ máa gbàdúrà fún mi kí Olúwa kó jọ gbogbo ọ̀nà tí èṣù bá fẹ́ fi mú mi sínú àwọn ìránṣẹ́ àwọn ìjọba òkùnkùn kó má lè rí mú. That is number one. Nípa ti ẹ̀yin tí mo ṣẹ̀ pé ó yẹ kí n dúró ti òtítọ́ tí mo sọ, pàápàá irú bàbá wa Ẹlẹ́yẹlé Global TV, kó má bínú torí Ọlọ́run, àti gbogbo ẹ̀yin àyànfẹ́ pátápátá. Ìyẹn ní ti àwọn tí inú bí torí pé mo yí ohùn mi padà. Number two, eléyìí tí gbogbo àwọn tí ó ń sọ̀rọ̀ búburú sí mi lórí comment àbí àti private àbí ibikíbo tán bá wà lórí message ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí mi. Number one, ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ni pé mo sọ̀rọ̀ búburú sí àwọn èèyàn, ẹ̀yin náà sọ̀rọ̀ búburú sí mi. Ẹ̀ṣẹ̀ kan ṣoṣo lèmi àtẹ̀yin ṣẹ̀ o. Kì í ṣe pé mi ò jalè, mi ò lu jìbìtì, mi ò park obìnrin olóbìnrin sẹ́gbẹ̀ẹ́ títì kí n máa bá sùn, mi ò dẹ̀ léyàwó mi lọ, mi ò dẹ̀ fìyàwó mi, mi ò fi wọ́n ṣẹ, mi ò bọ́mọ ìjọ sùn, mi ò lu jìbìtì, mi ò gbé orí èèyàn wúlẹ̀ nínú pẹpẹ, mi ò dẹ̀ ẹ̀ẹ́dẹ̀ gbọ́ pé mo wọnú pósí, mi ò sì tọwọ́ sí obìnrin olóbìnrin. Ohun tí mo ṣe, òun ni bàbá Adébóyè ṣe nípa ọ̀rọ̀ ẹnu. Mo rí i pé bàbá Adébóyè ó rí i pé òun sọ̀rọ̀ jáde, kò dẹ̀ bà body of Christ jẹ́. Ó rí i pé òun sọ̀rọ̀ jáde, ọ̀rọ̀ tó ń sọ, àwọn èèyàn take it another way. So ó dẹ̀ wá sí gbangba, ó tọrọ apology lọ́wọ́ gbogbo ayé.
Bí bàbá Adébóyè bó ṣe lógo tó, tó bá lè sọ̀rọ̀ tó sì ṣe níbi ọ̀rọ̀ tó dẹ̀ ní kí gbogbo ayé má bínú, kí ni wá ní èmi tí mi ò lè fira mi sí ipò wọ̀nyẹn? Bàbá Kúmúyì sọ láìpẹ́, ó ní àwọn kankan tóun ti ṣe, tóun ti sọ ní 80s pé kóun tó kó òun máa correct ẹ̀. Táwọn bàbá yẹn bá lè correct error wọn by speaking nínú ọ̀rọ̀, kí ni tèmi tí mi ò lè ṣe? So ẹ̀yin tí ẹ wá sọ̀rọ̀ búburú sí mi, ẹ̀ṣẹ̀ kan ṣoṣo lè máa tẹ̀yìn ṣẹ́ o. Ẹ gbọ́ pé mo ṣe gbogbo nǹkan tí ẹ sọ pé mo bà body of Christ jẹ́. Àwọn tó ṣe gbogbo nǹkan yìí tẹ́ ẹ bọ́ rí èèyàn lọ́wọ́ wọn, tán fẹ́ yàwó méjì mẹ́ta, tán da ayé rú, tán tí wọ́n bá ṣèsọjí, tí wọ́n sọ pé èèyàn fífẹ́ máa mú 1 1 million wá, 3 million wá, tí wọ́n lo gbogbo ayé èèyàn, bí àwọn èèyàn ò bà body of Christ jẹ́. Èmi tí mo dá sọ̀rọ̀ lọ́rọ̀ tí mo sì ṣe níbi ọ̀rọ̀ ni mo bà body of Christ jẹ́. Kò yé eyín ni o. Ẹ̀ṣẹ̀ kan ṣoṣo lèmi àtẹ̀yìn ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ tí a dẹ̀ ṣẹ̀ yìí, ìyàtọ̀ tó wà láàrin èmi àtẹ̀yìn ni pé èmi ní ọkàn ìrònú padà àti ọkàn ìtúbá. Mo dẹ̀ wá, mo dẹ̀ túbá, but ẹ̀yin remain unforgive. Ẹ̀yin dàbí àlùfáà, èmi agbowó òde. Mo lọ sórí pẹpẹ pé tí mo ṣe ó kù díẹ̀, mo túbá, but ẹ̀yin àlùfáà, ẹ̀yin dúró sí ipò àlùfáà báyìí. Tí ẹ bá fẹ́ ìmọ̀ràn mo fún yín o, tí ẹ fẹ́ àìké wòlíì lọ́jọ́ ọ̀la, tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ kan ṣoṣo lè máa tẹ̀yìn ṣẹ̀ yìí ni pé ọ̀sẹ̀ àṣìsọ ẹnu lájọ sọ. Ẹ lọ kẹ́ lọ tó bá other public ọ̀jẹ̀nu, bí bẹ́ẹ̀ kọ́, ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje o. Bóyá mo lè má ṣe wòlíì tó tó o. Tí mo bá jẹ́ wòlíì, ẹ ó mọ̀. Tí mi bá dẹ̀ jẹ́ wòlíì, ẹ ó mọ̀ o. Ẹ lọ túbá o. Mo bá ẹ sọ gẹ́gẹ́ bí àyànfẹ́ àti ọ̀rẹ́. Ẹ lọ túbá bẹ́mi náà ṣe túbá yìí. Tí ẹ bá dẹ̀ túbá, ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje o. Ní èkejì, ọmọdé bólúwéré lójú ọ̀nà, ó bojú wẹ̀yìn, ọjọ́ tá a bu kọ́ nípa ni o. Ìmọ̀ràn ni ẹ̀yin àyànfẹ́, ẹ bá mi pín last message of apology yìí fún gbogbo àwọn ọmọ Ọlọ́run. Mo fi ọba àwọn bá bẹ̀yìn. Ìyẹn fún tẹ̀yin tí ẹ̀ comment, tí ẹ̀ sọ̀rọ̀ búburú sí ránṣẹ́ sí mi, either ní media àwọn ní private, tiyín nìyẹn o. Eléyìí fún ti àwọn eléyìí fún ti rumors tí wọ́n ní wọ́n sọ. Àwọn kan á ní bàbá Fúnṣọ́ Àkàndé ó fún Tọ́pẹ́ Àlàbí ní go ahead kó wá fọlọ́pàá mú mi, àbí Tọ́pẹ́ Àlàbí fọlọ́pàá mú mi. Kò sí tó ń jọ bẹ́ẹ̀ o. Ẹ jọ, ẹ má kọsẹ̀ lára bàbá Fúnṣọ́ Àkàndé o. Mo fi ọba àwọn bàbá yín. Bàbá ni àwọn Láre Blessing, Pásọ Dáìró, Fẹ́mi Dáìró nílọrin, àwọn gbogbo àwọn ọmọ tí ó tẹ̀lé bàbá Fúnṣọ́ Àkàndé, they are well organized children. Ẹ lè mọ̀ pé Fúnṣọ́ Àkàndé ò bí ọmọkọ́mọ nínú iṣẹ́ Olúwa. Ẹ lọ wò ó, gbogbo àwọn ọmọ ẹ̀ maritally wọn, wọ́n jẹ́ àpẹẹrẹ rere. Ẹ kì í ṣe ọ̀rọ̀ ẹnu. Ẹ kà lọ́kẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí gbogbo táwa wọ̀nyí ṣe tá a fi keep àwa àwọn bàbá Fúnṣọ́ Àkàndé pẹ̀lú àwòkọ́ṣe rere wa, maritally wọn, spiritually wọn àti gbogbo ìgbé ayé wọn. Ẹ súnmọ́ wọn kẹ́ ẹ lè mọ irú ẹni tí bàbá Fúnṣọ́ Àkàndé jẹ́. Nígbà tó pè mí, tó pè ìyàwó mi, mo mọ̀ pé kì í ṣe ẹ̀kan, kì í ṣe ẹ̀mejì, ó fẹ́ correct àwọn kankan ni kó má bàa mú ẹ̀sìn wá. Sóyìn bá kì í ṣe pé bóyá ó ọ̀dà nìkan ká wá fọlọ́pàá rárá o. Ìròyìn asán ni. Ẹjọ́ mo fọlọ́n bẹ̀yìn, ẹ mọ́ kọsẹ̀ lára ẹni àmì òróró. Títí di bá a ṣe sọ yìí, mi ò dẹ̀ gbọ́ ibi tí wọ́n ní Tọ́pẹ́ Àlàbí ti mú ọlọ́pàá wá sí fún mi o. Èmi náà mò ń sọ̀rọ̀ yìí o. Mi ò dẹ̀ gbọ́ pé wọ́n ló fún mi, ó wá fún mi ní ìwé. Mi ò gbọ́ o. Bóyá ó wá, bóyá ó máa ṣe lọ́la o, bóyá ọ̀sẹ̀ tó bá fẹ́ ṣe, Mi ò ní nídìí láti wá máa tọrọ apology so àjọ pàdé nílé ẹjọ́, but kò ṣe nǹkan bẹ́ẹ̀. Ẹ má bà àwọn ọmọ Ọlọ́run jẹ́. Mo fi Ọlọ́run àwọn ọmọ ògo ọba àwọn ọba bẹ̀yìn. Tí ẹ bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀ sáwọn, ẹ má jẹ́ kó jẹ́ láti ọ̀dọ̀ mi wá. Mo bẹ̀ yín ni, kò sí ohun tó jẹ́ bẹ́ẹ̀. Ìròyìn tí ẹ̀ ń gbé ká yẹn, tí ẹ̀ ń tẹ̀ sí mi, mi ò gbọ́ o, mi ò dẹ̀ rí i. So Ọlọ́run yóò wà pẹ̀lú yín o. Ní ìtẹ̀síwájú, àwọn eléyìí, mo fẹ́ pe àkíyèsí àwọn bàbá wa Ẹlẹ́yẹlé Global TV. Mo dúpẹ́ púpọ̀. Gbogbo yín ni wọ́n máa ń fi ọ̀rọ̀ rẹ̀ ránṣẹ́ sí mi gẹ́gẹ́ kí n máa wo ohun tó lọ kà wọ́n mọ́. Gbogbo tí ẹ sọ níbẹ̀, má rò pé bóyá ẹ bú mi àbí ẹ sọ̀rọ̀ sí mi. Ẹ gbé ọ̀rọ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ní ìbẹ̀rù Ọlọ́run. Mo dẹ̀ gbàdúrà ní ayé àti ní ọ̀run, ìmọ̀ràn lẹ́gbàá mi bẹ́ẹ̀ àti bí ẹ ṣe wà convince lórí tó ṣẹlẹ̀. Àáké wòlíì kò ní sá yín o, kùmọ̀ wòlíì kò ní lù yín, àdá wòlíì kò ní bà yín, májẹ̀mú wòlíì kò ní jà yín lógun. Bẹ́ẹ̀ ni mo sọ. Àdàbí sáà bí mi bá jẹ́ wòlíì Ọlọ́run o, that is all. Nípa ti bàbá wa Ọládìméjì Joseph, àwọn Asan region ti pè mí sí èsì náà ni wọ́n ní ó wá bàbá ẹyẹ bí ọ̀kín nítorí pé ó fẹ́ ṣe general regional evangelist ní gbogbo ohun tó torí ẹ̀ wá attack mi lórí media. Mi ò ní kó má jẹ regional evangelist yẹ o, so kó máa jẹ́, but kó ní ìgbàgbọ́ wípé lẹ́yìn ayé yìí, ayérayé wà o. Àwọn kọjọ yàrá wọn ò sí mọ́ o. Ìyẹn ní tiẹ̀, mo fi ránṣẹ́ sí i. Ní ti bàbá Confam, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, àgbàlagbà ni wòlíì Confam. Ní èkejì, kò mọ tí wọ́n ó jẹ́ òpè sí ohun tó ń sọ. Kí ni ìdí tí bàbá Confam sì jẹ́ òpè sí ohun tó sọ? Kò mọ tí wọ́n pè ní marriage. Ìjọ Àpọ́sù ti Kristi, àwa wọnú marriage pẹ̀lú ikú ni. Gbogbo àwa tá a ṣègbéyàwó ni o. Bàbá Confam jẹ́ Kérúbù àti Séráfù. Wọn ká fẹ́yàwó méjì mẹ́ta àbí ká kọ ìyàwó, ó jẹ́ ohun tí ìjọ yẹn fi àyè ẹ̀ lẹ̀. But àwa CAC, a ní àkín èèwọ̀ ni láti kọ̀yàwó, èèwọ̀ ni láti lé láti ṣe ìgbéyàwó bó ṣe ń wà, torí pé a wọnú májẹ̀mú ìgbéyàwó ti kú tìyè. Ìyẹn ni pé nígbà tá a fẹ́ ṣègbéyàwó, káwọn bàbá wa tá a fẹ́ fún wa ní ọkọ àtìyàwó, wọ́n sọ pé aṣọ sister lágbájá àti brother lágbájá papọ̀ láti jẹ́ ìkan gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó nínú ìjì, láti máa jọ gbé títí láéláé, títí dìgbà tí ikú yóò fi yà wọ́n. Ikú nìkan ni ó sọ pé yóò yà wá lọ́jọ́ ìgbéyàwó. Ikú yẹn náà kẹ́ẹ́dẹ́ ṣe ikú ọ̀dọ́, ikú kádàgbà ni, kó má bàa mú ẹ̀gún dání. So bàbá Confam jẹ́ òpè sí tó ń dá sí nípa marriage. Ẹni tó lè fẹ́yàwó méjì mẹ́ta, he have no covenant of marriage. When we are talking about covenant of marriage, ó deep ju bẹ́ẹ̀ lọ. Ìyẹn làwọn kan sọ pé mo tọrọ apology lọ́wọ́ alọ́. Ìdí tí mo fi tọrọ apology lọ́wọ́ ẹ̀ ni pé òun ló ní wàhálà rẹ̀ lọ́jọ́ ọ̀la, kò kàn mí. Tó bá ba ìgbéyàwó ẹ̀ jẹ́, ó ba record ẹ̀ jẹ́. Tí ìyàwó ẹ̀ bá kú, ó ba record, ó mú ègún sílẹ̀. Tó bá lé ìyàwó lọ, ó ba record ẹ̀ jẹ́. Májèmú ìjọ CAC ò fààyè gbà wá ká kọ ìyàwó. Kò fi àyè ẹ̀ lẹ̀, kò dẹ̀ fààyè ẹ̀ lẹ̀ kí àwa àtìyàwó má jọ gbé papọ̀. Kò sí nínú ìjọ Thank God life ni mo sọ yìí. Májẹ̀mú ìjọ CAC ò fààyè ẹ̀ sílẹ̀. Bàbá ẹ̀ sọ Ládélé, òun àtìyàwó ẹ̀ lè gbé bàdà. Bàbá Ọ̀dẹ́jọ bí bó tẹ̀ jẹ́ pé ìtàn èyí tó jẹ́ yẹjẹ́ náà evangelist sí, òun àtìyàwó ẹ̀ ló Jọ ń gbé. Bàbá Ọdẹ́jọbí, òun àtìyàwó ló jọ ń sùn. Bàbá Adébóyè sọ pé látọjọ́ tó ti ṣègbéyàwó, tó bá ti wà nínú ilé, orí bẹ́ẹ̀dì kan lòun àtìyàwó ẹ̀ ń sùn. So kò sí àwa tá a wọnú márèèjì ìgbéyàwó ló lè mọ implication tí wòlíì Alọ́ lè ní tó bá kọ ìyàwó ẹ̀ àbí ọ̀tá ìyàwó ẹ̀ kú ní èjì tó wà yìí. Ìyẹn ló ká wa lára tá a fi ń dá sí tó kàn wá. So bàbá Confirm, mi ò mọ, mi ò ẹni ẹ fẹ́ bá mi wọ tẹsẹ̀ wọ ṣòkòtò kan. It is well pẹ̀lú yín o. Ogun èṣù wà nílẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà ń ja ogun, wàhálà ń lọ lọ́tún lọ́sì, ará ìlú ò rọgbọ. Iṣẹ́ tí àwa wòlíì yẹ kó gbà ni pé ká rí wí dájú wípé a tú àwọn èèyàn lẹ̀. Mi ò mọ ti ìjà orí mídíà yìí. Kọ́lọ́run kó jọ kó yọ èmi kúrò láàrin yín. Ìjì tó ń lọ lọ́wọ́ yìí, kọ́lọ́run kó bá mi pa tèmi kúrò rẹ́ láàrin yín, nítorí ilé rere ni mo ti jáde, ìyàwó rere ni mo dẹ̀ fẹ́, ìjọ rere ni mo dálẹ̀ tí gbogbo wọn dẹ̀ sọ pé nǹkan fẹ́ nìyẹn. Mi ò dẹ̀ tí ì ṣe wòlíì débi tí ẹnìkankan ò lè correct mi. Ọlọ́run ní jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Ìyẹn ní ti bàbá Confirm. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀ ń wá kí ẹ̀yin àti wòlíì Alọ́ lè jẹ́ ọ̀rẹ́, it is well pẹ̀lú yín. Ọlọ́run á dì yín mú. Eléyìí nípa ti Sister Tóyìn, Olúwafẹ́mi Tóyìn, mi ò lè dá ẹnìyẹn lóhùn. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn station tó gbé program yẹn, wọ́n ti remove ẹ̀, wọ́n ti delete ẹ̀. Mi ò lè dá Fẹ́mi Tóyìn lóhùn. Kí nìdí tí mi ò lè fi dá lóhùn? Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wọ̀nyí, wọ́n ń wá ibi tó tutù láti forí wọn sí. Ó ń wá láti fẹ́ Alọ́ ni, pé inú ẹ̀ dùn pé bí wòlíì Alọ́ bá lè léyàwó ẹ̀ lọ kóhùn ó wọlé, torí pé ó ti rí wòlíì Alọ́ bí ẹni tí ó ráàánú gbà. Ṣùgbọ́n ìyàtọ̀ tó wà láàárín Tóyìn Olúwafẹ́mi Tóyìn àti ìyàwó wòlíì Alọ́ ni pé ìyàwó wòlíì Alọ́ fẹ́ Alọ́ nígbà tí Alọ́ ò tí ì jẹ́ nǹkan kan. Ó fẹ́ Alọ́ nígbà tí Alọ́ ò tí ì tí Alọ́ sì ń gbé ilé mi rent. Ó fẹ́ Alọ́ nígbà tí Alọ́ ò tí ì ní ilé tó lọ́nà tó já nǹkan kan. Inú aginjù ló ti fẹ́ Alọ́. Ìmídélè bó dẹ̀ ṣe wọnú ayé Alọ́ ní ìtàn Alọ́ yí padà. Ọmọ àkọ́kọ́ agbọ́pọ̀ bí nílé onílé, ọmọ ìkejì ló ṣẹ̀ lọ bí. Obìnrin tó bá wọnú ayé èèyàn tí ìtàn wá yí padà is a credible woman, is a glorious woman, is a woman we can appreciate. Àmọ́ obìnrin tá a dàràjò pọ̀ mọ́ tó jẹ́ pé ọjọ́ tá a wọlé gan báyìí lòrò àwà tó gó wọlé bọ́ tó dàràjò pọ̀ mọ́ Olúalọ́, ìtàn Olúalọ́ yí padà. Ó dẹ̀ bí ọmọ akọni mẹ́ta, ọkọ ọkùnrin. Kẹ́ ẹ lè mọ̀ pé obìnrin rere ni, obìnrin àyànfẹ́ ni ìyàwó wòlé Alọ́. Bí gbogbo ayé tó àyànfẹ́ ni obìnrin tó wọnú ayé ọkùnrin títan yí padà. Bó bá jẹ́ irú ẹlẹ́dàá yẹn ni ìwọ Tóyìn ní, kí wọ́n náà tiẹ̀ wọnú igbó lọ kó lọ fẹ́ ọkọ tí ò já mọ́ kankan, kí ìràwọ̀ tiẹ̀ náà ó gòkè. Nígbà tí ìràwọ̀ ẹ bá gòkè, wọn náà lè prove of it. But ní ìsín báyìí, ọbẹ̀ tó ti jiná nìwọ́. Thank God, ara yín náà ni wòlíì Alọ́ sọ wípé wọ́n ń pe òun lórí fóònù pé Olúwa ní kí wọ́n bá òun sùn. So gbogbo yín wá ń pe wòlíì Alọ́ ní ìsín báyìí, ṣẹ̀ṣẹ̀ fẹ́ jẹ́ kí wòlíì Alọ́ bá yín sùn. Ẹ wá torí yẹn sọra yín di nǹkan míì lórí Instagram, lórí Facebook, lórí YouTube. Ẹ lọ wo ìgbà tí obìnrin yẹn fẹ́ wòlíì Alọ́. Gbogbo àwọn bàbá kan fáwọn gbogbo yín tẹ̀ ẹ́ ṣe, ẹ gbẹ́dọ̀ rí dájú pé ìdí tó bá jẹ́ lóòótọ́ ọmọ Ọlọ́run ni, ẹ gbẹ́dọ̀ rí dájú pé ìdílé Alọ́ kò bàjẹ́, kò dàrú. Kì í ṣe kẹ́ ẹ máa sọ pé obìnrin yẹn ò dáa, ipe ẹ máa páàkì ẹ̀ síbi ká sọ obìnrin tí ò dáa ló wọnú ayé ènìyàn tí ìtàn ènìyàn yí padà. So but ìgbà tẹ́ ti sọ yí pé ayé kò tọ́, mo dẹ̀ ti gbà fún yín, ẹ máa bára jò yín lọ. Yẹmí àbí Tóyìn Olúwafẹ́mi, mo fà yín lé ìdájọ́ Ọlọ́run lọ́wọ́. Mo dẹ̀ fà yín lé ìdájọ́ ẹlẹ́dàá ìyàwó Alọ́ lọ́wọ́.
Ọjọ́ tí ẹ̀yin náà bá ti tún bí ẹ ṣe ń lọ yìí, bóyá ẹ wà lọ́kọ, bí ẹ wà lọ́kọ, bí ẹ ṣe ń fẹ́ kí wòlíì Alọ́ fẹ́ yín ló kọ bàbá tọmọ tẹ̀mí mọ́, ọ̀pá tó nà ìyálé ó ń bọ̀ wá nà ìyàwó lágbára ẹni tó ní ayé àtọ̀. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ wòlíì Alọ́ ní ìsín, gbogbo ẹnikẹ́ni tí ẹ bá fẹ́ láyé, gbogbo ọmọ tó bá ti ìran yín jáde tó ti jóbìnrin yín, tó ṣẹlẹ̀ sí ìyàwó wòlíì Alọ́ yìí, Ọlọ́run yóò fi ṣe yín lóore. Ọba nígbà tí inú yín ti dùn sílé, mo gbàdúrà fún yín o, ẹ tó láyé àtọ̀run yóò fi ṣe yín lóore, ọba àwọn ọba yóò fi ṣe yín lóore. Ìran yín mẹ́rin náà yóò wọlé ọkọ nínú ebi nínú yàrá kan. Nígbà tọkọ ẹ bá di àràbà kárí ayé, kò ní fúnṣọ nínú ilé yẹn mọ́. Ẹni ò ṣépè fún yín o, mo fi àdúrà ta yín lọ́rọ̀ ẹni gẹ́gẹ́ bí ẹni májẹ̀mú àtẹni ìpè Ọlọ́run. Kò dẹ̀ sí tó mi ò bínú sí yín o, torí wòlíì Alọ́ sọ ní gbangba wípé kí ẹnikẹ́ni ó má jà fún un mọ́, kẹ́nikẹ́ni ó má ràn òun lọ́wọ́ lórí mídíà. Lẹ́yìn yẹn ní ẹ̀yin àdàbà kínní kan, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ́pọ̀tì ẹ̀ lẹ́sẹ̀ṣẹ̀ ń jáde nílẹ̀ Yorùbá. Tí ẹlẹ́jọ́ bá ti lóhùn ìṣẹ́jọ́, kí ni ti ẹ̀yin alágbàwí? Ẹlẹ́jọ́ kú sílé, alágbàwí lọ kú sórí ìta mẹ́ta. Tí ò bá jẹ́ ẹ̀sìn ló jẹ́ fún yín àti ìtìjú, ẹ lè mọ́ mọ̀. Ìyẹn náà ni mo fi pe àkíyèsí bàbá wa confam sí ẹni tó ní ọ̀rọ̀ jáde sí public pé òun ọ̀rẹ́ ẹnìkẹ́ni o kó dá sọ̀rọ̀ òun o. Ìtìjú ló jẹ́ fún wa tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ní ẹ̀ ń gbèrú ẹ̀yìn ẹ níjà. Ó fi hàn yí pé kì í ṣe pé Tóyìn kò gbọ́ ohun tí bàbá Olúalọ́ sọ, bí kò ṣe pé n tó wà lọ́kàn láti fẹ́ Olúalọ́, láti ṣe gbogbo yẹn gan ló wà lọ́kàn. A dúpẹ́ lọ́wọ́ yín o, onídìí gbàǹjo. Ọlọ́run á bá yín lù ó, á ta o, wà á dẹ́rìí jẹ́ ń bẹ́ o. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ lè fẹ́ Olúalọ́, wà á lè wọ ọbẹ̀ ló kọ bàbá tọmọ tẹ̀mí mọ́ o. Ẹlẹ́dàá ayé àtọ̀run yóò jẹ́ kó rí Olúalọ́ fẹ́ o, nítorí pé Olúalọ́ ní àbúrò obìnrin táwa wọ̀nyí mọ̀. Olúalọ́ ní fámìlì, àwọn fámìlì ò dẹ̀ wá sí rádaràda lórí mídíà bíi ti yín wọ̀nyí. That is àwọn kan tí mo pe ọkàn àwọn ọmọ Ọlọ́run sí nìyẹn.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.